Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú kalẹ̀. Gédégédé ni mí tí kì í jẹ́ kankan gbẹ́nu ẹ̀kẹ́ mú. Mo ti sọ pé n ó fún wa ní mẹ́ta lónìí ọjọ́ Ìṣẹ́gun. Ẹ mú gègé yín kẹ́ ẹ kọ. Ẹ gbọ́. Tùràrí tí mo àbí ìpara tí mo fẹ́ fún yín, à ń pè ní ìpara blessing. Ìpara blessing. Bẹ́ẹ̀ ni. Èèyàn máa fi rí oore gbà ní ìpara oore. Ẹ gbọ́. Nígbà tó ń lọ ọjà, o kó ọjà mílíọ̀nù ka ṣọ́ọ̀bù, kó má wàá ta nǹkan kan, kó sì máa bọ̀ wálé bẹ́ẹ̀. Èyí máa ṣe ohun tó da. Èyí ṣe ohun tó da, kò pọ́n lé o. Ẹ̀yin ló wà fún o. Ẹ lọ tọ́jú èso àǹbèrè tó ti gbẹ. Èso àǹbèrè tó ti gbẹ, ẹ kó sọ́lọ. Ewé ọlà tó da, ẹ kó sójú ọlọ, ẹ lọ̀ pọ̀. Awọ ẹkùn tó dájú. Ẹ má jẹ́ wọn fún yín ní awọ àmọ̀tẹ́kùn o. Awọ ẹkùn gangan, leopard. Òun ni ẹ jẹ́ kẹ́ rí pé àrídájú rẹ̀ ni wọ́n fún yín o. Ẹ jẹ́ kó fẹ̀ tó báyìí. Ẹ jẹ́ kó fẹ̀ tó báyìí. Dédé ẹ lè rà tó dédé biscuit. Ká sá pé ojú ìdérí ọtí bíi méjì ó ti tó. Torí rondorondo bí ojú ṣúgà ni wọ́n máa ń gé. Ẹ jẹ́ kó tó dédé ìdérí ọtí, ìdérí Pepsi bíi méjì ó ti tó. Torí awọ ẹkùn kò yí sí láti rí o. Ẹ lọ awọ ẹkùn yóò kúnná. Ẹ lọ papọ̀ mọ́ àwọn fámílì rẹ̀ yẹn. Ẹ wá wá tàǹgìrì, ẹ ha gbogbo ara tàǹgìrì dáadáa. Ẹ ha gbogbo ara tàǹgìrì tó kajé ni o. Èwo ni wọ́n máa ń pè ní tó kajé, tí funfun ara rẹ̀ tó fín, tó funfun dáadáa, tó yọ jáde síta dáadáa. Ẹ ha gbogbo ẹ̀. Ọyẹ́ ẹ lọ gbogbo ẹ̀ pọ̀. Tẹ bá wá lọ̀ tán, ẹ wá fi kábúrà pẹlẹbẹ mẹ́ta sí i. Ẹ tún lọ̀, ẹ lọ̀, ẹ lọ̀, ẹ lọ̀, ẹ lọ̀. Ẹ ti lọ̀. Ọyẹ́ ẹ fi sínú perfume. Perfume tẹ́ fi sí, ẹ jẹ́ ó jẹ́ méjì. Ẹ fi kan sínú six flower, ẹ fi kan sínú ọ̀nà ńlá. Sórí èyí tó wà nínú six flower yẹn, tó bá ti wẹ̀ tán, fi para lọ ṣọ́ọ̀bù. Sórí èyí tó wà nínú ọ̀nà ńlá yẹn, ẹ bá ti dé ibi iṣẹ́ yín, ẹ máa fi kẹ́sì fi wọ́n gbogbo ṣọ́ọ̀bù lọ ta, ẹ fi wọ́n ṣọ́ọ̀bù wọnú ilé wá. Ọmọ ìyá mi, ó rí tí ẹ ṣe, jẹ́ ń já ọ sí nǹkan kan. Sọ̀rọ̀ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń ta aṣọ, tẹ́ ẹ máa ń fi ọwọ̀ tàbí ìrùkẹ̀rẹ̀ gbọn igbá, ẹ ra ọwọ̀ tuntun tẹ́ ẹ fi gbálẹ̀. Ẹ wá ro iṣẹ́ yẹn sí, ẹ ro iṣẹ́ yẹn sí bí orí ọwọ̀ yẹn kó wọnú ọwọ̀ yẹn, kẹ́ ẹ máa fi gbá, kẹ́ ẹ máa fi gbọn ṣọ́ọ̀bù yín. Ọmọ ìyá mi, ó rí tí ẹ ṣe, ìní sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ. Gba nọ́mbà yìí ó mú ọ́dọ̀, +2348032983298. Èmi ò polówó fún ọ o, mo yọ̀ǹda rẹ̀ ni. Àárẹ̀ ara tí ń ṣe ọ́ tí ò jẹ́ ọ ta òògùn rẹ̀ mo fún ọ, lọ lè lò, kò sì jókòó ti gbá rẹ̀. Kò yé dìde kí fòfòfò. Kò yé dìde kí fòfòfò. Ọ̀gbọ́, jókòó ti gbá rẹ̀. Jókòó ti gbá rẹ̀. Tó bá jókòó ti gbá rẹ̀, ọ́ tà. Tó máa rojọ́ ẹlẹ́jọ́, tí ẹ ṣe pé wọ́n ni mọ́gàjí ẹjọ́ ẹlẹ́jọ́, wọ́n ni wọ́n máa kẹ́jọ́ wá bá. Tó bá ti lo ohun tí mò ń wí yìí, ó rí tí ẹ ṣe o. Agbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá lò kò ní gbòdì lára yín o. Ẹ lọ ṣe, mo kà á fún yín tó pé. Ṣùgbọ́n ẹ̀yin náà fi ṣe sàárà. Èèyàn 10 ni, 20 ni, ẹ há fún wọn. Wọ́n ṣàdúrà fún yín. Àwa tá a fún yín a fi sáhun. Ìwọ náà má fi sáhun. Ìwọ náà pín. Ó sì jẹ́ gbogbo ẹni tó bá lò kò ní gbòdì lára yín. Yóò jẹ́ fún yín. Agbára Ọlọ́run. Ohun tí ìpara tí mo rárá fi lẹ̀ yìí, owó ribiribi. Àwọn tó bí wa máa gbà lórí ẹ̀ torí pé dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ògúndáre ni bàbá wọn. Ẹ dán wò, ẹ sì dúpẹ́ fún Ọlọ́run. Agbára Ọlọ́run. Ọ̀yá, mú gègé rẹ̀ kọ nọ́mbà yìí lẹ̀: +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111, +23481.
33155111. Tó bá pe nọ́mbà méjèèjì yìí tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp méjèèjì, èyí sì dá yín lóhùn. Ẹ torí oní 3298 yẹn, hotline mi gangan nìyẹn. Àtòní 133155111, àwọn hotline mi nìyẹn. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928, +22954651929. Èèyàn mẹ́rin ni nọ́mbà yìí wà fún o. Láì tí rẹ̀ kọ́ gbọ́. Kó tó pè mí, tẹ̀lé instruction, rule and regulation mi, follow rẹ̀. Ìwọ tí o fẹ́ join WhatsApp group tó jẹ́ private, o lè pè mí pé ìwọ fẹ́ wọbẹ̀. ₦10,000 ni, ó ti kúrò ní 5,000. Àwọn tó wà láti Kútọ́nù lọ, dí mi ni. Tó bá san dí mi wọlé tí í ṣe 10,000, tó bá di oṣù parí, ó máa sanwó lóṣooṣù. Ọláǹfààní àti máa béèrè tó wù ọ́. Má béèrè ògùn owó, má béèrè àfọ̀ṣẹ, má béèrè ògùn àdá, má béèrè ògùn ìbọn. Ó sì jẹ́ nu. Alárẹ̀ lọ́lá ni ó yí ọ béèrè, á dá ọ lóhùn. Á sì sọ ohun tó ṣe sí láì gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ̀ ń dè, ó sì jẹ́ nu. Ìwọ tí o fẹ́ pé tọ́bí tó fẹ́ bẹ̀ wá níṣẹ́, bóyá látàrí àwọn iṣẹ́ tá a ti fi lẹ̀ tipẹ́ tí ò yí ọ, á bọ̀ ṣe. Bóyá oníkábọ̀ ṣe, á bọ̀ ṣe o. Ọba ti sanwó ẹ̀. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ tó fẹ́ béèrè nípa ìrìnàjò ayé rẹ o. Yá, bọ́rọ̀ bá wọ́ lókè, àìwò nísàlẹ̀ ni. Ọlọ́run fi yé wa díẹ̀, á sì dán lóhùn, ó dúpẹ́. Ọ̀fẹ́ kọ́ o, ó sanwó ni. Ó di mẹ́ta. Ẹlẹ́lẹ́ẹ̀kẹrin, ìwọ tó fẹ́ ra bóyá ohun táǹtà, bóyá bí àpòrò ọfà ni, àtúndè ni, ẹ̀yọ́nú ni, tùràrí ni, àìmọye nǹkan la lè sọ síta. Ìwọ tí diabetes ń ṣe ni, ìwọ tí jẹ̀dí ń ṣe ni, ìwọ tó lè mẹ́ja nísàlẹ̀ odò lábẹ́ ìyàwó rẹ̀ dáadáa ni, ṣàlàyé fún wa. Ìtọ́jú àrùn ara, ẹ kàn sí wa. Ẹ kàn sí wa, àwa kọ́, Ọlọ́run ni. Èèyàn mẹ́rin tí nọ́mbà mi wà fún nìyẹn. Ìwọ tó o bá ti sí lára èèyàn mẹ́rin yẹn, rọra sẹnu ẹ kẹ́mú. Níbo lọ̀dọ̀ mi ní Nàìjíríà? Ìwọ tó bá ti dé Ìkòròdú Garage, kó wọ mọ́tò tí ń lọ sí Báyékù. Oníwọ̀ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, ẹgbẹ̀lẹ́ lọ́ọ̀yà, ìyẹn dúró bẹ́ẹ̀. Ní orílẹ̀-èdè Benin, ní Kútọ́nù, níbi kòtẹ́ Túndé Motors, níbi títí ń ta mọ́tò, lẹ́yìn ọjà Adégàkàn, bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ mi. Mo bá bí rọ́ṣẹ̀ kan àbọ̀ sí, ẹ̀yin ará Benin, ẹ máa pè mí, màá ti wà ńbẹ̀. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀. Olóore yín, olóore mi, olóore yín, olóore mi, kò ní tà sí wa o. Iyọ̀ ní gbogbo wa. Ọlọ́run ò ní yọ ọwọ́ wa kúrò ní lágbo adára fún wa o. Ire o, ire.